A fẹ́ ká jọ kọrin yín papọ̀ tó bá mọ̀ pé Jésù nìkan lálágbára. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o, gbogbo agbára, gbogbo agbára,
Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Ìlànà tó máa kíta àmàlẹ́ àlùsíànà. Ṣìnà malakana mari ekete bralia nosi. Imaturi makeria maseteria makateria. Ibrile tosi ina makatori masiada. Eshena makatoru makatoru baya tetes. Elebrele to maria katosi dadarosia. Emaruana mashana makete meliot. Kò sí lọ́wọ́ àjẹ́ o, kò sí lọ́wọ́ oṣù tàbáyé, gbogbo agbára o.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Obìnrin onísun ẹ̀jẹ̀ fún ọdún 12. Ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù. Jésù sì padà, ó ní ta ló fọwọ́ kàn mí? Hallelujah. Ìpalano sí dákárí àmàkàlẹ́sì. Mo wo gbogbo àyíká ayé, ayọ̀ òun ìyìn Ọlọ́run yìí ó máa wà.
Lẹ́nu mi ó sì ti lọ.
Ikú pa lọ́sàn-án. Ikú pa
Lóru o.
Ṣé torí pé ìwọ ọ̀rọ̀ jẹjẹ àbí? Mẹ̀kúnnù pa
Pariwo.
Olówó
Owó pariwo.
Ìlú máa ń lé. Ìlú máa ń lé. Ṣé o dúpẹ́ tiẹ̀? Mo
Mo dúpẹ́ tèmi o.
Mo ṣọpẹ́.
Mo ṣọpẹ́ tèmi o.
Ẹni tó dá sí.
Ẹni tó dá sí ló yege. Ẹni tó wà láyé yìí ọ́ o. Olúwa ó ṣe fún mi o. Bàbá.
Ọlọ́run tó lágbára o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ìlera ni ẹ tó sí ìtàmà iná ká tó sí ìjàmbá káyé. Àwọn áńgẹ́lì wọn forí balẹ̀ fún bàbá. Ta ló tó ọ, ta ló jù ọ lọ? Kò sí. Ó ti wà kí ayé tó wà. Ìwọ ló sì máa wà nígbà tí ayé ò ní sí mọ́. Ògì kan lù kan pa, òpá kan owó kan yẹ o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀
Òṣùbà rẹ̀ máa rẹ̀
o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Àjẹgbẹ́ nílé máa tán nílé o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Tí màá kọ́. Aláwọ̀ kan lọ́rùn mi. Oníṣègùn kan lọ́rùn mi. Ènìyàn kan Ọlọ́run. Àwọn amúnébọ̀ amúnébọ̀ ẹ̀kan dání. Just hold your neighbor, hold your neighbor. Múnébọ̀ ẹ̀kan dání. Ẹni tó lè yan Ọlọ́run dáadáa ni o. Wàá ní sọ ti ṣetán láti yan Ọlọ́run. Wàá ní sọ ti ṣetán láti yan Ọlọ́run. Èèyàn mẹ́ta péré ni wàá wá lọ sọ́dọ̀ èèyàn mẹ́ta yẹn. Wàá wá ní ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́.
Ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́.
Mú dání. Mi ò fẹ́ anybody lẹ́yìn o. Iwájú gbọ́dọ̀ kún láti ṣeré. Are you ready to dance? Wàá ní ẹni tí ó jẹ́ dúpẹ́ sẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Orí àkàtà wà lẹ́dọ̀ sí àtà. Ẹni tí ó jẹ́ sílé.
Ẹni tó ní jẹ́ sílé.
Kí ló ṣe?
Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, ó faṣọ ara rẹ̀ ya.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run
Bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Just wave your hands. Just Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ọlọ́run bàbá gbà.
Fọ̀run ṣe.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Ó yá tún bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ dání. Ó yá mú ẹnìkan dání, wọ́n wá fà wá síwájú. Wàá fà wá síwájú ni. Wàá wá ní ọmọ tó ní sìgá hallelujah. Jésù tí ó bá jẹ́.
Àtọ́ mi wá. Mọ́mọ́ jọ́ mi sí hallelujah. Jehovah Jireh àtọ́ mi wá. Mọ́mọ́ jọ́ mi sí hallelujah. Jehovah Jireh àtọ́ mi wá. Mọ́mọ́ jọ́ mi sí hallelujah. Jehovah Jireh àtọ́ mi wá. Mọ́mọ́ jọ́ mi sí hallelujah. Jehovah Jireh àtọ́ mi wá. Mọ́mọ́ jọ́ mi sí hallelujah. Jehovah Jireh àtọ́ mi wá.
Tó bá rí bẹ́ẹ̀, orí ìlú connect.
Asaba living God.
Bíbélì wípé orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọn bẹ̀ ó sì yè. Are you ready? Wàá wá ní mo rí ire connect.
Asaba living God.
Wàá wá ní ẹ̀yìn bèrè.
Almighty Father, I come to save and you. Now you dey reign, Almighty God, yo. I come to say, Àkókòrè.
Kí ló wá ṣe?
Gudugudu méje yàyà mẹ́fà. Gudugudu méje yàyà mẹ́fà.
Ó ṣe é fún mi.
Gudugudu méje yàyà mẹ́fà.
Kí ló wá ṣe fún mi?
Gudugudu méje yàyà mẹ́fà.
Kí ló ṣe fún mi?
Gudugudu méje yàyà mẹ́fà.
Kí ló ṣe?
Gudugudu méje yàyà mẹ́fà.
Ṣe pé lótìítọ́ àti lódodo ló gbádùn Jésù nínú ayé ìránṣẹ́ Ọlọ́run yìí, bá mi pàtẹ́wọ́ fọ́lọ́run dáadáa. God bless us in Jesus' name. Thank you very much, my brother.